Hello everyone, welcome to Toyeen Talks. Àwọn ni mo gbé wá fún yín lálẹ́ àwọn. So anyway, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí wọ́n ní láti sọ fún wa. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìtọ́jọ́ mi ò lè sóko torí kọ́kọ́rọ́ Mósè mọ́lẹ̀ mo fi ń di ewé mi. Ohun àwọn màlíkà ni mo fi ń di ewé mi. Incantation àwọn màlíkà ni mo fi. Ta lè ń bá wípé go and sit down again, block ẹ. Admin, ṣé ẹ tètè rí ni? Block. Ẹ ṣáà máa fi red sí wọn wájú. Wọn ò ní gbọ́. Ó di ọjọ́ tí òun bá ràn kọ́ ló ń bèrè rẹ̀ látọ́jú bá rọ̀ kó tó mọ̀ pé irú lòún gbé. Ìwẹ̀ ẹ̀ṣẹ̀ yín náà ní gọ́ọ̀mẹ̀ntì ṣe ń fìyà jẹ yín. Tí bá ń pariwo pé gọ́ọ̀mẹ̀ntì o, gọ́ọ̀mẹ̀ntì o, torí olódodo nú yín ni. Ẹ̀yin oníṣẹ́ ìkà, ibi máa pa ẹ̀ nírí tí yín ṣe ní Nàìjíríà sí. Àbí ká tiẹ̀ bẹ́ Ọlọ́run Tinubu ni kó fi bí pa yín kẹ́ ẹ kú tòun tògbòrò tògbòrò, torí kékeré nínú ẹ̀ṣẹ̀ kì yóò súnmọ́ Ọlọ́run. Mo ní àwọn ọmọ tí mo empower, tí mo fi iṣẹ́ lé lọ́wọ́, they are over 100 in that group. O lẹ gbọ́ tí mo play, mi ò rán wọn jáde pé kan lọ sórí péjì péjì kan lọ ṣe fracas. Torí ẹ̀mí tó fi àṣẹ sẹ́nu ẹ̀ mo rí tẹ̀ ń ṣépè fún bó ṣe jẹ́. Àti mẹ́pẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń tọrọ owó kiri yẹn náà, àgbákò ló jẹ́ fún yín, ẹ ti fẹnu kọ́. Àwọn ọmọ tí mò ń wí yìí, mẹ́yẹ tó ṣu wọn, ìmọ̀ ìyá àti bàbá wọn, kódà mi ń bá wọn sọ̀rọ̀. Tó bá necessary, màá kàn pé president wọn ní Figodo àti vice Flora, bóyá ẹ̀kan lóṣù 6 sí ni máa fẹ́ ràn sí àwọn ọmọ ẹgbẹ́. Ṣé mo ever wà bá wọn nínú group kọ̀ọ̀kan lọ máa bú àwọn èèyàn kiri? Kí ni mo fẹ́ gbà nílé ayé láti fi orí àwọn ọmọ ìgbé pé kí? Nítorí pé èmi kọ́ ni mo bí wọn. Mo ní ibi ilé oṣó àti àjẹ́ tán ti ń ṣe ìpàdé, orí social media ló wà. Kódà èyí tẹ́ wà Nàìjíríà, jọ̀wọ́ lẹ ti rí ẹbọ lẹ́gbẹ̀ẹ́ títì? Orí social media wọ́n ti ń pèlò ẹbọ fún yín. Ó wà lórí social media, òun lo private profile, kò ní képe má jẹ́ tí ẹ tó bá kọjá yẹ. Ẹ lè rí mi kí n máa comment ké lórí haters. Bó ti wù kàn ṣépè fún mi àtàwọn ọmọ mi tó, you can never see me. Tó bí mọ̀ pé ìpè kò ń ṣe tèmi àtàwọn ọmọ mi. Ẹ ń bá dèrò ọ̀run yóò forí ara rẹ̀ gbé. Keep away from my platform. Lizzy got nothing to do for your life. Ó mú yín kẹ́ ẹ máa pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ní. Tí ẹ̀ṣẹ̀ bá sì ti pọ̀ jù, oore ọ̀fẹ́ máa ń sá fún ọmọ Ọlọ́run ni. Kò sí ẹni tó dojú kàjà kàmí lórí social media. Ire wọn bó bá tó ń dòní ní ó dọ̀la. Ẹnu ni wọ́n fi ń ṣe without document. Èmi bára lé mi gbé document jáde kan wò. Sin is believing. Kẹ gbà mọ̀ pé ẹni tọ́lọ́run bá fẹ́, kò sẹ́ni tó lè dojú ìjà kọ. Ó wá ra gig 500 fún yín pé kẹ máa wá spam page mi, ẹ̀dẹ̀ wá. Ṣé ẹ mọ̀ pé ẹ ti di ẹrù wúwo sórí ara yín? Lizzy ò kó yín jọ bẹ́ẹ̀ mi ṣe kó àwọn ọmọ empowerment jọ. Kò kó yín jọ bí mo ṣe kó àwọn ọmọ empowerment jọ, tí mo sọ wọ́n dolóríire, tí mo dẹ̀ bá tó bẹ̀rẹ̀ sí ń tajà, tí mo dẹ̀ tó ń ṣe àwọn láìgbà kọ́bọ̀, tí mò ń polówó fún wọn. Tó bá dáa fún àwọn ẹbí wọn ní ó jẹ́ṣẹ́ wọn náà. Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn ni. Ó kó gbogbo yín lọ, àtàgbàlagbà àtọmọdé, ẹ̀yin òpònú amukun mẹ́kọ̀ọ́ wọn ní kẹ́ ẹ wá. Àní ẹ ti gbé ẹrù wúwo pẹ̀lú gí àṣẹ tí mo fi sí ẹnu, àfi tí Ọlọ́run bá pè mí ní ránṣẹ́ lóko. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ o. Èmi ò gbé ìwo wá báyìí o. Orúkọ Ọlọ́run mo fi wá. Gbogbo ẹ̀yin tẹ́ wá comment sórí social media mi, àti jẹ àti mú kó máa nira fún yín lọ́kùnrin lóbìnrin. Ẹ ṣerú ayé kú, olóore ó jìnnà sí yín, tó bá kéde á tún kọlà, yóò mọ bọ́ lọ́wọ́ yín. Ìdààmú á jẹ́ ti yín, ẹkún á jẹ́ ti yín. Tó máa ń ràn yàn níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ. Bí ìbá ṣe pé ogun ìyá yín àti bàbá yín ló kó bá yín kẹ́tẹ́ fi ń ṣe rádaràda. Àwọn ní ọ̀dọ̀ Odo Nation, ọ̀dọ̀ káàsì, ó ṣí ṣọ́ọ̀bù fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òun lẹ máa máa bú. Ẹsà bọ́ọ̀dù, ó ṣí ṣọ́ọ̀bù fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òun lẹ máa máa bú. Lizzy tí ò lè ṣoore kankan fún yín. Ìyìn ẹ Bíbélì náà ti sọ, ó ní irọ́ òun gan kọ́kọ́ ló ó rán kan nínú ọmọ wọn kan lọ ra gbogbo tó ń lọ. Ọmọ ìwé kan wà níbẹ̀ tó ń fún wa ní gist bẹ́ẹ̀. Ó top up fún wọn ni pé kó máa lọ ṣépè káàkiri.
Talẹ̀ mí òkùnkùn láàrin mi àti ẹ jẹ́ ń gbé kan wọlé nínú àwọn empowerment kó wá ròyìn tí mo ṣe fáwọn. Wọn ò bí wọn rí kán lọ búyàn ni. Yìí ń gbọ́dọ̀ rí pé kán lọ búyàn ibùn kan bí n bá ń ṣe ṣáàtì, wọn gbọ́dọ̀ wà búyàn lọ́dọ̀ mi. Wọn ò gbọ́dọ̀, torí pé kí ni ibo wọn ti dè nínú ayé tó máa gbèpè mi gbé. Àní Nàìjíríà nira, àwọn olódodo ń rí tí wọ́n ṣe Nàìjíríà, yín ò lè rí tí yín ṣe láyé láyé. Àṣẹ wà, ẹ lè rí tí yín ṣe. Bẹ́ẹ̀ bá ń ṣe ẹlẹ́yẹ ẹ̀mí òkùnkùn sójú yín fọ́n ìwà tí Lizzy ń wù. Ìjọ wo ló bá yín solicit sí gọ́ọ̀mẹ̀ntì pé bí ń pa yín? Ìjọ wo ló bá yín solicit sí gọ́ọ̀mẹ̀ntì pé ebi ń pa yín? Àwọn tó ti pa fóònù, ah, dákun o, ọmọ empowerment báwo ní kalẹ̀ jọ?
Ẹ kalẹ̀ o.
Ǹjẹ́ mo wá bá yín nínú group pé kẹ́ lọ́ máa búyàn, kẹ́ lọ́ máa bá yé èèyàn jẹ́, àti pé kí là ń ṣe fún yín?
Rárá o, kódà gan ẹ ti sọ ẹ ní àgbọ́dọ̀ ṣe fracas, ẹ tiẹ̀ sọ bẹ́ẹ̀ rí, ẹ sọ rí pé bóyá ká máa lọ bọ́ anybody, ẹ sọ nítorí ẹ máa ń sọ yí pé nǹkan tẹ̀lé ràn ọmọ yín pé kọ́ ṣe wọ́n lè ṣe máa ní kọ́ ọmọ ọlọ́mọ lọ máa ṣe. Ẹ ràn wá rí o àtọ́.
Báwo ni a ṣe tún ayé yín ṣe níbí nígbà tẹ́ jọ ìwà àti pé ẹjọ́ dọ̀ wá gan kò ìpọ̀jù méjì ní ìmọ̀ wọn rí, wọ́n kàn kóra wọn jọ ni.
Màmá, mo ní mo fẹ́ sọ kankan, màmá. Àní mo sọ fún àwọn èèyàn, mo ní mi ò ń ṣe Yorùbá, èmi nìkan ni Kàlàbá náà ọmọ ìbára. Mo ní Ọlọ́run, ṣé màmá ò ní máa wò pé ọmọ yóò kì í ṣe Yorùbá, pé Kàlàbá ni kí wọ́n fẹ́ ifá. Màmá ẹ ah, màmá, ẹ ṣe ifá, ẹjọ́ mi lójú, ẹjọ́ gbogbo wa lójú. Ẹ mọ̀ wá rí from nowhere, ẹ mọ ẹyẹ tó ṣu wá ẹ.
Àwọn ọmọ tó sọ̀rọ̀ ní over 2.5 million ló wà lákàntì wọn.
Màmá, Ẹ pè mí.
Tí wọ́n ti pè. Tí wọ́n ta tí mo fún wọn, táwọn ewé fún wọn fọdún.
Mummy mi ń kọ́, daddy mi ń kọ́, ẹ ṣe rí.
Ṣé mo pè é pé daddy ẹ̀kọ́ mummy ẹ̀ mọ́mọ́ yìí kọ́ mi ń pè wọ́n?
Ẹ alẹ́ béèrè rí sẹ́, ẹ béèrè rí, ẹ mẹyẹ tó ṣú mi, ẹ mọ anything. Màmá, ẹ ṣe lágbára lóbi kíbi tó ọmọ yín bá dé, wọn á máa bá àánú pàdé lórúkọ Jésù. Ẹni tó bá ní òun fẹ́ pa yín àbí òun fẹ́ kẹ́
Ọmọ kéékèèké láwọn ọmọ yìí náà tó kóra wọn jọ.
Lágbára Ọlọ́run. Ah, màmá, ẹ ṣé o, màmá, ẹ ṣé. Nfa mi mọ ọmọ ẹ fẹ́ mi tẹ mọ.
But Lizzy kò yín jọ kẹ́ lọ máa ṣépè kiri. Ẹ lè rí pé ń yọ.
Ah, màmá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Jẹ́ ń pé Nífì.
Ẹ ṣé mà.
Báwo dẹ̀ ni, ṣé wọ́n dẹ̀ àwọn ọmọ ewé ń bẹ ẹ̀rọ jẹ báyìí?
Bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni, Ewé Nation yín, mummies mi, ẹ ṣé gan-an. Thank you so much for your continuous patronage. God bless you. Ibi tẹ́tí mówó tẹ́tí ń rajà lọ́wọ́ mi kò ní tán bẹ́ẹ̀ o. Ah, mama, I bless the day I came across your page. Ìgbà Kàsálì yẹn ni mo mọ̀ yín, ni mo mọ page yín gbẹ tẹ́rù máa ń bà mí pé Olúwa, ṣé Kàsálì ò ní ṣe nǹkan burúkú fún màmá báyìí? Ṣé kí n ah, màmá, ẹ ṣé, ẹ ṣé. Ifá ìmọ̀mọ́ ẹ fẹ́ kí ìmọ̀mọ́ ẹ fẹ́ fa appreciate.
Ẹ̀mí gbogbo yín á gùn mí nífì kankan nínú yín ṣàwàtì.
Ojú òní tì yín, ẹ ní wálẹ̀ lórúkọ Jésù.
Ó ṣe ọkọ mi. Nífì pé mo rí tó ṣe update kan, then túbọ̀ tún Martins Nífì Gold, wọ́n ní kí n dúpẹ́ pé o fáwọn ní 200,000 ní 3 days ago kún àwọn owó tó wà nílẹ̀. Túbọ̀ tún Martins, èèyàn mi ní Nífì Gold pé kẹ́ kó wá dúpẹ́ lọ́wọ́ mi, ẹ kó wá dúpẹ́ lọ́wọ́ kíní òní. Gbogbo ẹ ṣe ń fún wọn lówó táwọn ìní òótọ́ dé. Bọ́n bá tẹ ọmọ ìwé bá ti fún wọn lówó báyìí, "Mummy, wọ́n fún wa lówó báyìí o, account wa ti ní 2 million. Mummy, wọ́n ti fún wa lówó báyìí o, a máa pín gbogbo owó yẹn nígbà báyìí o." Ó ní yín kàkẹ́ fi ń parọ́ ní ẹjẹ́ yìí, torí àwọn wèrè lè sọ pé lórí irọ́. Kí ni àwọn ọmọ ẹ nífi màá gbé? Hold on, hold on, mo fẹ́ kọ́ rí message yẹn o. Ẹ hold on, hold on báyìí, mo fẹ́ fi message yẹn. Wọ́n lè sọ pé lórí irọ́. Èdè dẹ́kọ̀ ni aṣípàdúbọ̀sùn ti máa ń fún wọn lówó. Ṣé ti rí?
Hello, màmí, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o. Báwo ni ọkọ mi? Gbogbo àwọn kéékèèké yìí mi ò ẹ̀fà sọ fún wọn pé kán lọ búyàn lórí social media. Báwo ni ìdí, báwo lẹ ṣe mọ̀ mí, àti pé kí ló tẹ fi kóra yín jọ?
Network mama ṣòro ní lálẹ́ yìí.
Bọ́ọ̀ bá ti ní network, jẹ́ ń gbẹ́lò mi wọlé o.
Hello, màmí, ẹ káalẹ́ mà.
Màmí, báwo ni káalẹ́?
Adúpẹ́ mà, mọ́ wa òkè mà.
Ok, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀. Èló ni èlé wò bóyá kẹ́lòmí ò pè wọlé tó bí ní ọdún mi ṣe fẹ́ fi ẹ́ sáà mi because mi ò understand ẹ̀, mo lè tí ní kó lọ gba fóònù tuntun.
Mo ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ mà.
Mo ní kó ọmọ tá à ń sọ sọ̀rọ̀ nípa ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ kóra yín jọ. Iṣẹ́ tí mò ń rán yín ni mò ń bi ẹ́ léèrè.
Ẹ Ẹ rán wa ní iṣẹ́ kankan lẹ́yìn kan pé ẹ kàn ń ṣàánú wa, ẹ kó gbogbo wa jọ, ẹni káyé tọrọ owó mọ́ lórí social media, ẹni ẹ fẹ́ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja, ẹ jẹ́ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja. Nígbà tí èmi kọ́kọ́ join empowerment, láti zero kìíní ni mo wà. Ẹ fún mi ní owó kí n fi empower, kí ẹ fi 100,000 ẹ fi empower mi. Ó jẹ́ kọ́ṣẹ́ cream nígbà yẹn. Ìgbà tí mo fi 100,000 yẹn bẹ̀rẹ̀ cream yẹn kékeré kékeré, mo rí pé business yẹn ó collapse. Nígbà tí mo mọ tẹ́ pé mo máa tọ́jú ọmọ, máa sanwó ilé, máa ṣe gbogbo ẹ̀, ó collapse. Ìgbà tó tí mo tún forí tì pé Ọlọ́run á ṣẹ̀ṣẹ̀, ẹ tún fún mi ní another owó mi. Lẹ́yìn ìgbà yẹn ni mo fi wá bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ títà. Ìgbà tí mo wá ń ta iṣẹ́ aṣọ, tí mo ń ta aṣọ yìí, ẹ bá mi ń share page mi, ẹ bá mi ń share àwọn ọjà mi. Ẹ ti ẹ rò pé ibo làwọn ọmọ yìí ti wá, ẹ mẹyẹ tó ṣu wá, ẹ mọ̀ wá níbi, ẹ mú wa láti inú gọ́tà.
Bí Èlò ló ti bá sí ẹ lọ́wọ́?
Èèyàn.
At least láti àmúmọ̀.
Mo ti bá calculate iye owó tí màmí Aláṣàbí ti fún mi as particular ti tèmi, ó ti wọ a million tí mo ti gbà.
Ìjọ 200 bí mo ṣe ń fún wọn nìyẹn, lọ fi kún ọjà yín.
Bẹ́ẹ̀ni.
Ìdílé ìṣẹ́ nìkan.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ń ṣe orí 10 10,000, 5,000.
So, Ẹ mọ̀ wá fọ́ Adam, gbogbo àwọn ọmọ ewé náà wọ́n ṣàánú wa. Ẹ mọ̀ wá bí kankan wọ́n, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ máa bá wa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ikú ò ní pa yín lágbára Ọlọ́run.
Àwọn ọ̀yà yín tó ràn yín lọ́wọ́, ẹ dúpẹ́ fún lọ́wọ́ wọn náà, kẹ́ ṣàdúrà fún wọn.
Ẹ̀yin Ewé Nation, a dúpẹ́ lọ́wọ́ every one of you. Ẹ̀yin mummies wa, ẹ̀yin daddies wa, ẹ̀yin sisters wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Inú ò ní tán lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà outside country, ọ̀hún ní fòkù yín ránṣẹ́ sílé o, ọ̀hún ní tẹ́lẹ̀ òkú yín wá sí Nàìjíríà lágbára Ọlọ́run. Àwa ní
Ọmọ kékèké ní o. Lizzy mi ìran pé kó lọ máa jà kiri o. Ìgbà tó lọ fẹ́ ṣe tó ní ara tó sunkún, tó ní pé ara ò gbà á.
Bẹ́ẹ̀ni, ìgbà tí Tóyìn gọ̀gàn tó ń bú yín, ara mi ò gbá gan. Máa tí bá ti wà nulẹ̀ bá ara máa ta mí ní ara ṣá máa kíní yẹn máa gùn pé kí ló ń ṣe gẹ́ yìí ni mo fi ni mọ́ mi ṣe yá àjàlọ́kù. Wọ́n wá fún mi ní fóònù, wọ́n fún mi ní fóònù bẹ́ẹ̀ mọ́ní àbámi ẹ̀jọ̀ mi bí Tóyìn gọ̀gàn ṣe ń bu yìí, mi láìkẹ́ pé ara mi ò gbà á, pé mo need láti open
Ìyẹn kàn fún ẹ ní fóònù ni, kò ní kó lọ fi jà. Ó wá ní kí n bẹ ṣí péèjì.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ fún mi ni, ọkọ̀ fún mi ni. Bí mo ṣe sọ fún yín báyìí, màmí Aláṣàbí, ẹ bẹ̀rẹ̀ sí máa ẹ sọ̀rọ̀ sí mi gan, tó yẹ pé èmi gan fúnra mi mọ̀ pé ah, ibẹ̀ ni mo ti mọ̀ pé ah, abiamọ tòótọ́ ni màmá. Màmá ò ń ṣe abiagbà. Wọn ò jẹ̀ náà wá pé ká máa lọ jà kiri. Wọn ò sọ pé ó ní ká face business wa ni.
Ṣe é di pé Túbọ̀sùn náà ní ó lóun wọ́ọ̀nù yín nínú gúùpù yẹn pé ẹ gbọ́dọ̀ lọ comment èébú síbì kankan. Lizzy wá ń da àwọn ọmọ yẹn síta. Ara àwọn fọ́tò àwọn ọmọ yẹn mo fi hàn yín yẹn, àwọn ọmọ kéékèèké, ó dá wọn síta kan lọ máa ṣépè lórí odidi péèjì èmi. Èmi aborídèpè nù.
Always ni daddy máa sọ pé a gbọ́dọ̀ jà, a gbọ́dọ̀ bú ẹni bọ́, pé ká face business wa. Ẹ ṣé gan, ẹ̀yin mummies wa ní
Àwọn ọmọ ìwé dẹ̀ náwó àánú sí wọn gan.
Ẹ ṣé gan, a dúpẹ́, I really appreciate gan.
Gbogbo àwọn màmá Wùmí Òjò, gbogbo wọn pátápátá, wọn náwó àánú sí gbogbo àwọn ọmọ yẹn pátápátá.
Ẹ ṣé gan.
Ṣé mo bèrè, mo mọ̀lú tó ti wá? Ìlú wo ló tiẹ̀ ti wá ná?
Ọmọ Abẹ́òkúta ni màmí. Ọmọ Abẹ́òkúta ni.
Yorùbá kan náà gbogbo wa, Ibo gan, Ibo ń bẹ láàrin yín, Kàlàbá ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Wọn ò gbọ́dọ̀ lọ búyàn ní ó kàn forí àwọn ọmọ ìgbé pè é kiri. Ó kì í ṣe ọkọ mi máa lọ. Ó kàn ń fi orí àwọn ọmọ yìí, ó kàn ń fi orí wọn gbé pè é kiri. Owó tí wọ́n dá fáwọn ọmọ yìí fún ọdún, fún December, is over 2 million. Oh, Baba Ibo, please. Baba Ibo, mo ti decline call ẹ lẹ́nìí, mi ò rojọ́. Kí ni nǹkan tó fẹ́ sọ, Baba Ibo? Kí ni nǹkan tó fẹ́ sọ?
Náà mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí ẹ̀ ń sọ lọ́wọ́ ń sìn yìí. Wọn ni mo fẹ́.
Because ọ̀rẹ́ ò kì í ṣe straight. Mi ìdẹ̀fẹ́ kọ́ yín sọ̀tẹ̀ èèyàn kankan.
I'm going to explain it to you straight away. It's not going to be long. It's whoever that loves you, let them love you wholeheartedly. You understand? Whoever that loves you, Esabod, The way I love Esabod for 8 to 9 years is going to make 10 years.
Obsession ẹ gan pọ̀ ní mi ṣe kí n gbé fóònù ẹ mọ́. Obsession ẹ ti pọ̀ ju, bàbá yìí bò.
No, it's
O ti love jù, kí ló dé
if they love you, if they love you, I understand. All the empowerment team, you have done very well.
Àwọn yẹn wà Well behave gan o. Ẹ lè rí wọn kó máa ṣe ọjà wọn lọ.
You did set them up, and they are doing well. But
Wọ́n ń dún wẹ̀nu business tí wọ́n set fún wọn. Èyí tó ń tarún ń tarún, èyí tó ń ta Kàmpálà ń ta Kàmpálà nísìn.
For them misbehaving and discrediting you to other people is not what I'm not happy about.
Wọ́n ní sì wá kó bọ àwọn kéékèèké yẹn jọ ní kó lọ máa spam kíní kiri, òun forí wọn gbá èpè. Tó dẹ̀ bẹ̀ pé kò sẹ́ pé búmi kí n lògo rẹ ni.
It's no, because I am a junior brother to Surura Alaja Alesta TV. I understand. Hello, ma.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lánàá kò sọ mí ní ó dárúkọ èèyàn.
Yeah. So it's pé tí anybody tó bá wà ní orí other platforms, I understand.
Èyí tó ti rà ọ̀kadà ní wọ́n ti rọ̀ ọ̀kadà, ó ti fi ń ṣiṣẹ́.
Yes, gbogbo wọn ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe.
Mo ṣe máa ní pé kó lọ máa búyàn. Lizzy dẹ̀ kó gbogbo wọn wá sórí péjì mi lánàá, over 400. Àwọn ọmọ tí ò gbọ́júmọ̀ ya wọn, ó wá ń forí àwọn ọmọ yẹn gbèpè. Àwọn ọmọ tí ò lè ní láárí mọ́jọ́ tó ti wá bá mi yẹn.
Bẹ́ẹ̀ni. So the most important thing is that when a bug of freedom shuts in your heart, you look back
Kò dá náà torí pé àwọn ọmọ yẹn ò lówó ní Nàìjíríà, ìwọ dẹ̀ ní àárẹ̀ tó ẹ̀ǹtà wà nínú wọn. Ṣé mi lè láwọn ọmọ ni mo lérò lọ kọ́kọ́ lẹ́yìn? Mo lè sọ pé kọ́ lọ máa bombard page, but I will never do that. Tó mi lè forí àwọn ọmọ mi gbé pè, torí tó bá ti wá ṣépè fún ẹ lórí page ẹ, wọ́n ti kọjá iye wọn, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ dẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá mi, wọ́n ṣe wá. Àtọkùnrin àtobìnrin wọn. Àwọn tó kọ́ wọn ò lè balẹ̀.
Then when the bug of freedom shuts in your heart, you look back to what Esabod has done, and there's not going to be disrespectful or something like that.
Ṣé bó ṣe ń ṣe Ó wo gbogbo àwọn tó yẹ ó ṣe gan ni bàbá Ibo, ó ṣe gan ni ọkọ yewé, ó ṣe. Ṣé ò rí gbogbo team tó dé bá lórí social media ni? Tó bá ń bú mi, ṣó máa ń rọ mi ewé lọ́dọ̀ wọn, àbí tó bí èmi bá ń bú wọn, máa ń rí wọn lọ́dọ̀ wa? Ìwọ tó bá lè dish out, you should be ready to take. Ìwọ tó bá lè búyàn Lizzy, you should be ready to take. Ó wá kó àwọn ọmọ yẹn sínú group, ó ra data sí fún wọn pé kó máa wá, wọ́n ń ṣe pé ìyẹ́ olórí burúkú. Ṣé mi lólórí burúkú ni àbáwọn olórí burúkú tìrantìran? Àwọn ọmọ tí ò ra mọ́tò ẹ̀yọ kan rí láyé wọn, àwọn ọmọ tí ò rí jẹ tí wọn ò rí mu, tó pé ojoojúmọ́ ni wọ́n ń ṣe bẹ́gíbẹ́gí kiri. Gbogbo nǹkan tó ń ṣe lórí social media yìí is never done. Yóò ta ti ń ṣe fracas, ọ̀dọ̀ ẹ̀ láti rí ẹ tó gbé babaláwo wá, ọ̀dọ̀ ẹ̀ láti rí ibi tó ti sọ pé káwọn ọmọ ó kú, tó ló ti pilẹ̀, ó ti sin wọn tó kó. Ọ̀dọ̀ ẹ̀ láti rí tó download fọ́tò àwọn ọmọ lórí Facebook. Mi ò bá wọn download fọ́tò àgbàlagbà gan rí, mi ò download fọ́tò àgbàlagbà rí. Èèyàn mélòó lórí tó download? Ó download pictures àwọn ọmọ over 100, ó dẹ̀ kó wọn sínú apẹ online chat. Babaláwo dẹ̀ ń padìẹ, ń kan lé wọn lórí, ó ń pajá, ń kán wọn lé lórí. Gbogbo tí a ò rí rí ló gbé wá. You are a troublesome girl. You don't have any manners, you don't have any decorum. Tó bá lọ sí party tó máa yẹ ẹsẹ̀ ayé amọ̀ yẹ wèrè sí. Ibùgbé lára àwọn tó dì mẹ́gan ọ̀tá wà nù wọn. Kí mi ìmọ̀ tó fẹ́ fi ìjà, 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 no break. O ò sọ̀rọ̀ bí Nàìjíríà ó ṣe dá, o ò sọ̀rọ̀ láti ṣèpẹ̀ fún youth wí pé yóò sì dá mi ìrí kó sọ́rí ìjà ṣẹpẹtẹrì ẹ̀sà wèrè ẹ̀sà bọ́ọ̀dù kánsà. Ebi ò rí kó ṣe nǹkan oríire rí, bó sì ṣe ń jàjà rẹ lájọ tó ti bí ẹ nìyẹn. You don't have a good record on Google. Go and check Google since 2003. Ìjà, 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 wọ́n ṣépè fún ẹni. Olóríire kan ò lè má fi gbogbo ìgbàdé ẹ lóhùn. Ẹni tó wọṣọ funfun kò ní fẹ́ kó o depo sáàlà òun, torí epo ti wà láàlà tiẹ̀. Ìwọ tó jẹ́ pé etí ẹ̀ lásán ó ti jẹrà, tó bá ní pé owó gèlè tó lo yẹrí báyìí, bó ṣe máa fún gèlè mi tí nìyẹn, bó dẹ̀ lo gèlè, wàá lo yẹrí ńlá láti bo etí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wàá wọṣọ kọ́ńbà àrí ọ̀run ẹ̀. Ìwọ tó ń lóun ta cream, tó lè flex body ẹ̀, tó lè flex body ẹ̀, ṣe bó sọ pé òun ṣe mùsùlùmí mọ́.
O ti ṣe cream, o ti já màá gbapò. Ṣé àwọn ọmọ olórí burúkú tí ẹgbẹ́ tó fi fọ́tò wọn hàn yìí, ṣé àwọn ọmọ olórí burúkú yìí ló fẹ́ rajà lọ́wọ́ ẹ̀? Àwọn tí ò tí ì jẹun kánú, ṣé àwọn ọmọ yìí ló fẹ́ rajà lọ́wọ́ ẹ̀? Mo ti block over 200 of them. Ṣé àwọn ọmọ tó rán sí ibẹ̀ yẹn, àwọn tó ń tajà fún ní London gan, mo dáàtà aláṣọ ikú kò lè ra léèsì ẹ̀, àfi tó bá yẹ kó ₦20,000 ni. Ṣó jẹun yóò débẹ̀ ni? Ẹni tí ò ra lé, tó bá ra lé, yóò ti fi wé ilé ẹ̀hàn náà kí tí ò lè fi lè gbé mi gbé tèmi jáde bí mò ń challenge ẹ̀ láti jẹ òfẹnu túlù tí gbogbo yín ṣe káàkiri. Bú mo ní kẹ́ ẹ bú mi kí n lògo yín ni ògo mi tún pọ̀ sí ní gbogbo láwọn ọmọ tí ò lógo tẹ́lẹ̀ kí n kíní tó bá kù ní ògo ọmọ tí kò wá sọ́dọ̀ mi. Àdàbí tí máa rán àwọn ọmọ kéékèèké tèmi kó jọ pé kán lọ máa búyàn. Even gan àwọn màálù, bọ́n ṣe ya wèrè tó, bọ́n ṣe ya sínwín tó, orí platform wọn, wọ́n ti mọ ṣe update tán, ti mọ rant tán, ti mọ jó lọ jó bọ̀, o ò lè rí wọn kán wá comment bí. Everybody, we maintain our boundary. When you abuse people, Lizzy, èèyàn mélòó ló wá ń bá ẹ? Wá ń bá yé àwọn ọmọ yìí jẹ́, òun bó ògo wọn jẹ́, òun bó òun fi òṣì ṣayọ̀ fún wọn. Ṣé gbogbo òòmì ìpè tí mo ti ṣẹ́ sínú bí mo ṣe ń block wọn? Torí ẹ bá dirú ọ̀ràn, yóò forí ara rẹ̀ gbé. Èmi ni mo gbèpè jù lórí social media yìí. Èmi mo sì lówó jù nínú gbogbo àwọn fracas blogger. Sórí pé mo ti ń lògo yín bẹ́ẹ̀ ṣe ń bú mi. Mo ń lògo yín bẹ́ẹ̀ ṣe ń bú mi. Bí n bá máa wọ plane lẹ́nìí, kò sí ní 4 million plus mo ra ticket. 4 million plus mo ra ticket ní business class, first class. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ mi gan máa ń bú mi ni mo lọ́lọ́run ò ní jẹ́ kí n bá wọn wọ economy mọ̀. Jésù ò ní jẹ́ kíta ìrówó fi rà ni. Mo ń lọ Nàìjíríà ní December nísìn, business class tí mo book is 4,000 plus. I'm coming to Nigeria. You think I'm joking? I bought it myself. Bí ìwà báyàn, mo máa dé sótẹ́, máa jayé orí mi, máa dẹ́ lọ. Fẹ́ kẹ́ sọ fún mi pé kò sẹ́ni tó lè dẹ̀rù bà mí, olóṣèlú ò lè dẹ̀rù bà mí, ọba ò lè dẹ̀rù bà mí. Ẹ ń gbé kàkà kí ọba ní ẹ́sà bọ́ọ̀dù yóò lè ju EndSARS lọ. Kí ni tó ń gbé lọ́wọ́ tó fi julẹ̀? O jà títí títán, o ti yọ bí kándù, o yọ bí kándù. Ìsinmi jìmọ̀nà sí ẹ ní tó fi ṣògùn owó yìí ò mọ̀ dá o. Nǹkan kan náà lòdì ẹ̀ ń sọ. A ti gbọ́ fún Ìyábọ̀ ní orúkọ mi mú kó níṣẹ́ pẹ̀tẹ́rì àtàwọn tó ń dájọ́ èké, tó ń dájọ́ ọ̀nà. Gbogbo yín olórí burúkú ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ìyábọ̀, olórí burúkú ni yín. Lára ló máa pa yín. Ìyábọ̀, aṣọ ẹyọ kan yóò ra gbogbo ẹbí yín pátápátá. Ìkanra kò dìbò fún APC, ẹ fi mú ìkanra. Bàbá Ìjẹ̀ṣà ṣó ló sentence bàbá Ìjẹ̀ṣà? Ṣé bàbá Ìjẹ̀ṣà ó ṣe pedophile? Àbóhùn ládájọ́? Àbí wọ́n bribe adájọ́? Àbí Ìyábọ̀ Òjó ó ní owó tó fi lè bribe adájọ́? Ẹ̀yin ọmọ òṣì rádaràda, ìkanra tí Fọlá ló fi mú tó pé o mọ̀ pé ibi tí Fọlá ní ṣọ́ọ̀bù sí, ó gánú ayé, ó ti gánú ayé jù ẹ lọ. Òun ò ní sí ẹ̀pẹ̀ tó wà Lẹ́kí. Lẹ́kí ni wọ́n fún ní Ìyábọ̀ bá sanwó ṣọ́ọ̀bù ọdún kan sí Lẹ́kí. Àwa wí tán, wèrè kan tí mo wo ṣú ẹ̀, anúkúnukùn kan tí mo wo ṣú ẹ̀, ó ní Lizzy kọjá yẹ pé kò yẹ kó help Fọlá. Ìwọ tó sọ bẹ́ẹ̀ ò ní rí àánú gbà nílùú tó ń gbé, torí pé nígbà táyé bá polongo èèyàn láyé pé kò lè ṣoríire, ìgbà yẹn nínú máa ń bí Ọlọ́run tí ó gbéràn lọ́wọ́ dìde. Ọlọ́run gbéràn lọ́wọ́ dìde fọ́mọ yẹn ni tó pa àti kọ́ pé wọ́n ràn lọ́wọ́ ni. Ẹni wáì tó fi lọ ran ẹni ó ti kọjá yìí, ó lọ ran kinní lọ́wọ́. Mo ní ò ní rí àánú gbà. Bó o gbàwẹ̀, ò lè rí àánú gbà. Ṣé tó bá bí irú Fọlá lé ọmọ wà ní kó má rí àánú gbà? Ẹ wo gbogbo comment wọn, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ tí ó gbọ́njúmọ̀ ya wọn tó ń bá yé wọn jẹ́. Wò ó, wo gbogbo wọn, àwọn ọmọ arebi pa, ṣé ẹ rí wọn? Àtàwọn àgbàlagbà tí bí ń pa Nàìjíríà, ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Àwọn olórí burúkú, àwọn olòṣì ẹ̀dá. Ṣé o rí gbogbo àwọn tó ní kó wá máa bú mi ẹjọ́ nítorí Ọlọ́run tó ń pè mí lólórí burúkú? Ṣé o rí wọn? Ṣé o rí wọn? Kí ló dé tí aráàlú òyìnbó kankan ò sí nínú ẹ̀ tó gbogbo ni mo click on their photo kí n tó block wọn? Eh? You are taking their vulnerability on them. Look at them. Gbogbo àwọn ọmọ tó ń bá yé wọn jẹ́, gbogbo àwọn tó ń bá yé wọn jẹ́.
Wo gbogbo wọn. Ṣáwọn ọmọ ìwà lè ṣoríire láyé mọ́ báyìí? Ẹ̀dẹ̀ ń cruise náà ni o, ẹ̀ ń cruise ni o. Wo gbogbo àwọn tó wá ń comment tó tí wọn. Lizzy, àìbímọ sáyé ló fìyà jẹ. Àgàn, àgàn, bí àwọn àgàn ṣe ń wùwà gẹ́lẹ́gẹ́lẹ́ ló ṣe wùwà yẹn. Mo máa ń sọ wípé ẹ̀yin àgàn tẹ́ wà lórí Facebook, tẹ́ ẹ bá jẹ́ onínúure, tẹ́ ẹ bá ti ro tọmọ ẹ lọ́mọ ní ibi, ẹ máa fi ikùn yín, ọlẹ̀ ayọ̀ á sọ nínú yín. Ṣùgbọ́n tí 30% ní bí ẹ bá rí àwọn àgàn, wọ́n ṣòro yàn ní ọ̀rẹ́. Nàìjíríà ni wọ́n ti kì í gbà fún kádàrà. Gbogbo àwọn ọmọ tó ní, gbogbo àwọn ọmọ tó wá ń pè mí lórí burúkú, ṣé ó ti rí wọn? Ṣé ó ti rí wọn? Wọ́n ń cruise ní o. Ṣé wọ́n ti cruise dáná báyìí? Wọ́n ń cruise ní o. Torí nígbà tí èèmọ̀ bá dé fún wọn, dé mọ́ wọn, ṣé rí wọn? Lizzy, Lizzy, mélòó nínú wọn ló empower? Àbí ẹ̀yin ọmọ yìí, ẹ rò pé ẹ mọ public figure? Lizzy she's not a public figure. She is a public nuisance, a public fighter, a street urchin. Òní Lizzy, a scavenger. Òní Lizzy. Ó ń gbẹrù lórí ọkùnrin ni, ó dẹ̀ ń bá yé ọkùnrin jẹ́. Nǹkan rere ò lè ti sí ní ẹ̀ jáde, Lizzy. Nǹkan rere kò lè ti sí ní ẹ̀ jáde. Ṣèbí ìwọ sọ pé Governor Amosun, ṣèbó ń lo sọ pé jọ fẹ́ ṣe marriage tẹ́lẹ̀? Kò sẹ́ni tó sọ fún náà. Kwame náà sọ́nà tó sọ pé òun fẹ́ governor. Governor Amosun, kí tí ò fi fẹ́ sílé? Kí ni reason tó sọ fún mi bá ti mo sọ pé, ah, governor fẹ́ fẹ́ wàá má di first lady ní daughter? Kí ni tó sọ? Olóòfẹ́ jíjẹ olórogún oníyàwó lé. Ṣé láti ó níyàwó mẹ́ta? Because o mọ̀ pé governor gan wọ́n ti dira wọn dáadáa. O ò lè lórí wọn bó ṣe lo orí Látìláwà àjígòlò tó ń kó aṣọ sí lọ́rùn bíi mannequin baby, òpònú tí ò níṣẹ́ lọ́wọ́, tó lóun ṣe gbajúmọ̀, táwọn ọmọ rẹ̀ tí ò mọ̀ bọ́ ṣe ń lọ léèwé, ọmọ 11 tán àbí mọ̀mọ́ wò láti sú èbèbè láti olórí burúkú ọkùnrin tó fi ń ṣépè fún ọkùnrin tí ò lè jẹ wọn mọ́. Ó dẹ̀ mọ̀ pé Lizzy ò bímọ ẹyọ kan fún ẹ. Bá certificate ọmọwé àti gbé jáde kó fún wa lórí jìnnà láti jẹ́ kó lè gbé jáde. Ìbò fi fake ID ẹ American passport hàn jọ yẹ kó yẹ ká wo orúkọ ọmọ tó wà nínú ẹ. Àwọn tí mo bẹ̀rù jù láyé yìí, nídìílé bàbá, nídìílé ìyá, láàrin ọ̀rẹ́ ni àwọn tí ò bímọ. Kì í ṣe gbogbo wọn. Àìbímọ láyé kì í ṣe àrùn. Listen, listen, listen carefully. Maria tó kọ́kọ́ pàdé Jésù, àgàn ni, àgàn ni. Tó o bá ka Quran, àgàn kúnnú Bíbélì. Nínú ẹranko, àgàn kúnnú ẹran. Gbogbo akọ́là máa bímọ. Bímọ bímọ láyé is not a success. Bíbímọ láyé kò ní kéèyàn má wọ̀jọbọ Ọlọ́run. Bá ṣe wálé ayé là ń rí. Ẹlòmíì àkọ́ ọmọ ọmọ tó péjọ tó bá nù fẹ́fẹ́ agídí lóyún báyìí, ohun àtọyún ni wọ́n jọ lọ máa palẹ̀ wọn mọ́ ni. Fọ́tò ọmọ kan wà lọ́dọ̀ Gistlover tán gbé jáde tó kú toyún toyún, very pretty girl. Ó ń rọbí lọ́wọ́, ó dè bá lọ. Ta ló mọ̀ bóyá pé wọn ọkọ ọmọ mọ́? Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti bímọ báyìí, owó bó ṣe ń ba yá àwọn ọmọ kéékèèké tó wá tó over 300 people. Ibi tí o ti mọ̀ pé ó máa rán, ó ti rán wọn, wọ́n ṣí wá ní. Ṣé mọ̀ yìí pé tí ò bá rán wọn, ó kẹ́ ẹnìkan wá kọ síbẹ̀ pé olórí burúkú ẹ sábọ́ọ̀dù. Ó yẹ kẹ́nìkan sọ pé, "Oh, this is correct." Wọ́n tò lera wọn ni bí wàá tó ṣí wọn sílẹ̀. Àwọn ọmọ tí wọn ò ní rí bá ti ṣe, tí wọn ò ní rọ́nà gbégbà, tí wọn ò ní kúrò ní ojú kan náà bí adágún omi ni ayé wọn ṣe máa rí. Àwọn ọmọ tó yẹ pé ọmọ Fáráò ni wọ́n máa parẹ́ sínú òkun pupa ni. Àwọn ọmọ tó wá comment yẹn tó bá ń rìn ní agbára ìgbéwọ̀ pẹ̀lú àṣẹ tí a fi mú iná tí iná fi ń ràn, wọ́n máa pàdé gbọ́mọgbọ́mọ tó máa jí wọn pa, tó máa kún wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á ṣìrìn. Ikú ni fún wọn tó bá jáde ìlú nìkan tó máa wọlé. Èpè tó fẹ́ forí wọn gbà náà yẹn. Àtọkùnrin inú wọn, wọ́n máa dẹrú obìnrin ni, wọ́n máa ti bí òbò obìnrin gẹ́ ni, wọn ò ní ní tó fi ń ṣe olórí nínú ilé. As henceforth, mi ìwà ní sọ́wọ́n àwọn kéékèèké yẹn, ibi kálẹ̀yìn ní ẹ gbé fọ́tò wọn jáde tí wọ́n tẹ̀ ti pọ̀ jù. Sórí gbogbo àwọn géńdé ọkùnrin tó wà bẹ́ẹ̀, máa bẹ̀rẹ̀ sí gbé fọ́tò wọn jáde. Ṣóyè kan wo how jobless people. Mo ní Nàìjíríà ò dáná, ẹ̀yán mú òṣì.
Tẹrù pé ń cruise lórí social media. Orí social media lèèyàn ti ń tajà. Ṣé Nàìjíríà lẹ ti fẹ́ tajà ni? Ìbéèrè làwọn ọmọ empowerment tó ti ń tajà. Ìjọ wo ni Lizzy bá yín share ọjà yín sórí platform ẹ̀ rí? Ẹni tẹ́ ń tẹ́lẹ̀ ẹ̀dẹ̀ wo ẹbí ò ní àgbàtà láṣọ. Tẹ́ bá rà láṣọ lórí platform, mo bá wọn share lọ́fẹ̀ẹ́ ni. Tẹ́ bá rò ní irun, mo bá wọn share lọ́fẹ̀ẹ́ ni. Mi ìmẹ̀yẹ tó ṣu wọn torí mi lè dá wọn lókòwò tán ká má tó rẹ́ni bá wọn rà. Ìjọ wo ló bá wọn tó ń bẹ tó ń tẹ̀lé? Ẹjọ́ wo ló bá wọn share product wọn rí? Wọ.